T-boy. Sister wey dey spend money for family, make you no forget to plan your life. Brother wey dey spend for family, make you no forget to do your own. Rhunmwuda gha de vbe agbọn gho gbe gie ọmwa gbe, ẹmwata nọ. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne otọ ya wan mẹ, la ọnu wan egbe. Ya wan egbe mwẹ o. Sọmọ te na vbe wẹ sẹ na na vbe wẹ bo, na ya si ọmwa digiẹn. Sọmọ sẹ na vbe rhie ye usẹ rre na vbe wẹ bo, na ya si ọmwa digiẹn. Wẹ ne ọ ma vbe ne I ya la ẹvbo ebo wẹ tu wẹ ghi gui, ghẹ ghi ma kọli wẹ. Wẹ ne ọ ma ghẹ ne imẹ ya sẹ ne usẹ tu wẹ ghi gui, ghẹ ghi ma tie wẹ. Ne u ghẹ mianmian emwi na wọ ma vbe ẹki. Eghe na dẹgiẹ ọmwa, emwi dan ne ọmwa ma da mwẹ. Wẹ ghe ne u khian ya muẹn, ọkpole muẹn nọ. Eghe ne muẹn lele, ne Osa gbe orhu nẹ ne u ghẹ mianmian. Ọ na ghi gbe ibi, Osa yi mwẹ obọ ne ọghọghọ mẹ ghi ye. Eghẹ ẹmwata nọ o, o ye mwẹ o. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne otọ ya wan mẹ, la ọnu wan egbe. Eghẹ ẹmwata nọ, usẹ ni ghi sẹ vbe agbọn wiẹwiẹ ọkpa baba, gu mwẹ rrie ẹre. Usẹ ni ghi sẹ vbe agbọn wiẹ baba, gu mwẹ rrie ẹre. A gha do aye kpọ mẹ wẹ sọrọti, ọna iyẹn ne ọ gba oko, usẹ gha do kọ ọmwa ghi nọ mẹ, ọna iyẹn ne ọ gba oko, ọna ya vbe miẹn Osa ne erha mwẹ baba, lahọ ne u rere wa gho mwẹ mẹ o, o ye mwẹ o. Eghẹ ẹmwata nọ, brother rẹ wẹ bọ ma sẹ baba owa, kọ ma sẹ ba ti moto, ọna ma ye obọ si, ọrọbọ wa ghe nọ kete, owa gha mudia ne ọ ma ghi de vbe agbọn na ye, a ghi ya wẹ vi gele o, ẹmwata nọ ye mwẹ o. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne otọ ya wan mẹ, la ọnu wan egbe. Eke na ke ma ne agbọn ghi dẹghe o, agbọn ghi ya wu sẹ na ka sẹ, iran ghi gha wo ya na ka re. As I dey hustle day by day, Oluwa go dey bless me day by day. Money go dey come day by day, enemy go enter shame o. Ẹghẹ ẹmwata nọ, a deghẹ igho ma rere rre, a ho da na agbọn ya ghe ọmọ ovbi ogue ghi tẹ mwẹ ne ọ sẹ ye mwẹ o. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne otọ ya wan mẹ, la ọnu wan egbe. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne ọ gua ọmwa rrie igho. A miẹn unu ne otọ ya wan mẹ, la ọnu wan egbe.
City Boy International. City Boy International.